Tó Elédùmarè, ọba ògóògó, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba afẹ́nifẹ́re, ọba àjùwà pé agbẹnumọ́dẹ̀yìn afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógolọ́lá ní ìlẹ́yẹ, ọba gbọ̀ngàn tí gbàrà àdúgbò àgọ́ tí fi ọmọ ẹ̀nú ọ̀fìn. Ìbà, ìbà obìnrin, ìbà ọkùnrin, ìbà ọmọdé, ìbà àgbàlagbà, ìbà àwọn àyè àmì òṣòròmọ̀gà, àwọn akáṣọ lérí mọ́rẹ̀rù, obìnrin bàmíbàmí tán yanyan, ìbà yín o. Ẹ̀yin lájẹrẹ òru àjẹdọ̀ yẹn mọ́bì, ìbà lọ́wọ́ yín lónìí. Ẹ jẹ́ kó ní kó yẹ wá, kó ní kó sàn wá bọ̀. Láàlú ògiri òkú dọwọ́ rẹ, ọ̀bẹ́lẹ́kún tó kẹ́rù ọ̀bẹ́lẹ́kún, ọba dásọ̀rọ̀ tí ò tó dáṣẹ́ ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí sẹ́yìn onímísùnmí láàárọ̀ yìí sùn fún ẹ̀bọ̀dà sí jẹ́ látọ̀ pa èṣù wọ́n sílẹ̀ Yorùbá, mọ̀ dálẹ̀ Yorùbá rú, wọ́n jẹ́ kílẹ̀ Yorùbá ó dàrú, wọ́n dá èdè àìyedè ńlẹ̀ sí wa láàrin ilẹ̀ Yorùbá. Àbẹ̀ọ́ ni gbogbo agbésùnmọ̀mí ni o, ìkà èèyàn ni o, ògbélẹ̀gbìdẹ̀ èèyàn ni o, ọ̀bàyéjẹ́ èèyàn ni o, tí ń wá kílẹ̀ Yorùbá ó dàrú, tí ń fa okùn kílẹ̀ Yorùbá ó rẹ̀yìn, ó dọwọ́ ọ̀wọ́ láàlú ògiri òkú. Bó bá ṣe wù ọ́ ni ó ṣe ṣerú wọn. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ o. Ilẹ̀ gbé onílẹ̀, kílẹ̀ gbé wá nílẹ̀ Yorùbá o, kó jẹ́ kílẹ̀ Yorùbá gbé wá. Ibi orí dá wa sí làwa wà yìí, ṣùgbọ́n àwọn tí envy ilẹ̀ wa yìí wọ́n pọ̀ ju àwa tá a nílẹ̀ lọ. Ìrírí rẹ̀ tá a fi ń pè ọ́ lójoojúmọ́, ìwọ ilẹ̀, kó má ṣaláì jẹ́ wa níhò. Gbogbo ibikíbi tá a bá rí tí wọ́n ti ń tafà sókè yìí dóborí lórí ilẹ̀ Yorùbá, ìwọ ilẹ̀, ó dọwọ́ rẹ o. Má jẹ́ wọn rí wa, má jẹ́ wọn rí ilẹ̀ Yorùbá dàrú mọ́ wa lọ́wọ́ o. Má jẹ́ wọn rí doríkodò mọ́ wa lọ́wọ́, má jẹ́ ó bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Àdúrà tèmi nù lẹ́nìí, ìwúre tèmi nù. Mo sì mọ̀ pé yóò ṣẹ bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀ lágbára lọ́wọ́ àwọn tó dá ayé àti tọ̀run. Kí ni mo mú wá láàárọ̀ yìí ni pé mo ṣàdéhùn kan lánàá bọ̀, mi ò ráàyè wá mọ́, pé mo fẹ́ ṣàlàyé nǹkan kan lórí ọ̀rọ̀ tax Nàìjíríà tí a sọ̀rọ̀ ń pa rẹ̀ lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ tax, ọ̀rọ̀ Nàìjíríà ni, kì í sọ̀rọ̀ ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ tax, ọ̀rọ̀ Nàìjíríà ni, torí ẹ̀ máa pẹ̀ǹdé ẹ̀ ná. Ó wá possible kí n jí ṣe láàárọ̀ la àbí kí n ṣe nírọ̀lẹ́ yìí tí n bá dé, torí mo fẹ́ sáré jáde wéré. Ìtí mo rí tó gbé mi wá ní kánmọ́kánmọ́ kò ju ọ̀rọ̀ nípa ẹbọ tí Saheed Shittu tó fi ẹbọ hàn, àwọn ètùtù tí wọ́n lé sórí ìdí èṣù ní Ìgàndò ní College Road. Àwọn nǹkan yẹn ló mú mi wá. Báwọn nǹkan yẹn ṣe wá mú mi wá, tí mo rí bẹ̀ tó tún yàtọ̀ ni pé arábìnrin ṣọ́ọ̀ṣì kan, a máa ń pè wọ́n ní ìyá ṣọ́ọ̀ṣì àbí màmá ṣọ́ọ̀ṣì, ni wọ́n wá. Àwọn náà ṣàlàyé nípa ẹbọ yẹn, ṣùgbọ́n mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ wa lẹ̀ Yorùbá tá à ń sọ Yorùbá yìí lẹ́nu ní Yorùbá tá à ń sọ lẹ́nu ò yé wa. Èdè yìí ò yé wa, kò yé wa tó. A kàn ń sọ ní opportunity tá a ní là fi ń sọ. Àtàbàdẹ̀ ti wà ní position ká bá àwọn èèyàn sọ̀rọ̀, ọ̀pọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn là ń ṣì lọ́nà pẹ̀lú èdè tí ń jáde látẹnu wa yìí. Ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn là ń kó sí páńpẹ́ àrìnrà lórílẹ̀ àlàyé kọ́lọ́mọjà arárìnrà, torí kìí ṣe gbogbo èèyàn ló mọ̀rọ̀ gbọ́. Ẹlòmíì tẹ́ bá ti sọ, yóò sọ pé yes o, bó ṣe rí nu, òun ò fẹ́ wádìí, àwọn ò ráàyè. Sobi tí ewu wà nìyẹn. Torí ẹ̀ nírú wa náà ṣe wà, tẹ́yìn kan bá ń dé lókè, àwa kan mọ̀ tú sálẹ̀, torí ẹ ti sọ odidi ìrànù tipẹ́tipẹ́, a ṣẹ̀ṣẹ̀ ń rí ihe padà ni. Ẹ gbọ́rọ̀ kọ́kọ́ náà, ẹ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tí arábìnrin yẹn sọ.
Fídíò tí mo find most interesting nínú gbogbo videos tí mo wò ní ọ̀sẹ̀ yìí, mo fẹ́ ká jọ wo fídíò yẹn, then nǹkan tí mo fẹ́ sọ kọ́nà ràn mí lọ́wọ́ pápápá kí n lè sọ. Let's watch the video together.
Sàlámù alaikum warahmatullahi wabarakatuh. Ẹ wo kí ni ẹbọ tí mo sọ, kí ló máa gbé iná? Ẹ college máa bọ̀, wọ́n lọ́wọ́ ẹ bọ̀. Ẹ wọ ilé ẹbọ lẹ̀. Ẹ wo kòkó tó dalẹ̀. Ẹ bọ̀. Ẹ wo àdúgbò, ẹ wo ládùúgbò, àdúgbò tó lọ́ba tó níjòyè. Ẹ wo tó dálẹ̀. Ẹ wo tó dálẹ̀, ẹ wo táwọn ẹlẹ́bọ ládùúgbò tó lọ́ba tó níjòyè, ẹ wo orí burúkú tó ń ṣe. Ẹ wo bẹ́ẹ̀ yẹn lé ẹbọ lẹ̀ lọ. Ẹ wo kọ́lẹ́jì, ọ̀dà kọ́lẹ́jì náà ń pè bíbáyìí ládùúgbò tó lọ́ba tó níjòyè.
Is that not interesting? Mẹ́ta ni fídíò yẹn. Ẹni tí ìgbà tí ẹni yìí wá complain, then máa nǹkan wá, ó wá ṣàlàyé pé kí lẹni yẹn ń complain fún. Àwọn èèyàn rúbọ sí èṣù tó wà nínú, ó náwó síbi tán kọ́ ilé èṣù yẹn sí. Àwọn èèyàn rúbọ, wọ́n gbé fẹ́ṣù yẹn kìnnì kan. Àwọn èèyàn ti fi nǹkan tá ìṣẹ̀ṣe sílẹ̀, wọ́n ti ó ṣàlàyé pé kán fẹ́ ẹbọ yẹn sílẹ̀, pé kò sí lọ́nà ibi tí anybody máa gbà kọjá. Àwọn ẹbọ yẹn sùn lọ rẹ́rẹ́rẹ́rẹ́. So ìyẹn jẹ́ fídíò kejì. Ìkẹta, àrígbà tí LAWMA kan wá palẹ̀ ẹbọ yẹn mọ́. Ṣe rí fídíò mẹ́tẹ̀ẹ̀ta yẹn? Ah, oh my God! Ẹni tó bá wò ó, tó wo mẹ́tẹ̀ẹ̀ta, tó wá fi ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí tó fi le, tí ò dẹ̀ tí ì mọ ibi tó máa yà sí, ó kù sọ́wọ́ ẹ̀. Ṣé mọ̀ pé àwọn tó rú ẹbọ yẹn, ṣé mọ̀ pé the right thing ni wọ́n ṣe? Tó o bá wà ní ayé yìí tí o mọ̀ pé èèyàn máa ń ra ayé gbé, ẹ̀kọ́ tó ní ìdínkù ẹyọ kan, èèyàn ń ra ayé gbé ni. Ayé yẹn ò ṣeé gbé lọ́fẹ̀ẹ́. You have to pay some dues. O gbúdọ̀ san dues. A lè ibi tá à ń san dues wa sí, ó lè jẹ́ oríṣiríṣi, ó lè jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, but there is no way you would not pay your dues so that kò lè gbé ayé ní ìrọ̀rùn, because ayé òun ṣe n ta fojú rí wọ̀nyí, ó kéré sí nǹkan tá a rí. Èyí tá a rí ó ṣàgbà fún èyí tá a rí, just like the part of the body. Àwọn ẹ̀yà ara tá a rí, òun ló ń control eléyìí tá a rí. Gbogbo èyí tá a rí wọ̀nyí, ṣùgbọ́n tí inú wọ̀nyẹn, Ọlọ́run ní jẹ́ kí nǹkan kan kọlu àwọn ẹ̀yà ara inú tí a kò fojú rí. So ayé tí a kò rí, ó ní agbára ju ayé tí a rí lọ. So gbogbo àwọn tó rúbọ yìí, wọ́n rú nítorí ìjọba ayé tí a kò rí, kí wọ́n lè rí ayé tí a rí, kán lè rí gbé. Ẹ wo ẹbọ yẹn, ẹbọ yẹn ò pọ̀ o. Àwọn tó ń sin èṣù yẹn ò pọ̀ rárá o, because gbogbo ẹbọ tó wà ń bí yìí, picture yẹn ló ṣì wà lórí page yìí. Gbogbo ẹbọ yìí, tá a bá kà á, ẹbọ yìí ò lè pé 10,000, kò lè pé 10,000. Mo wá wo pé òkè, tí gbogbo wa bá tiẹ̀ fẹ́ ra ayé gbé, ẹ jẹ́ ká wo ibo làwọn èrò máa ń gather sí tó máa ń pọ̀. Àrípá àwọn bíi churches àti camps ni. Thank God, àwọn Redeem wà ní Congress nsìn. Ẹ wo orí tó wà ní Redeem ní Congress yẹn, ẹ lọ rò pọ̀ mọ́ orí tó ń ṣe sílò lọ́wọ́lọ́wọ́ ní Winners. Ẹ lọ rò pọ̀ pẹ̀lú àwọn orí tó máa ń lọ sí Mountain of Fire. Ẹ lọ wo ti àwọn tó ń lọ sí Ìmẹ̀kọ ní Celestial. Ẹ wo ibi tí àwọn ọmọ Ọlọ́run, gbogbo àpéjọpọ̀ ọmọ Ọlọ́run tó ń kóra jọpọ̀ sí. Kí gbogbo wa wá nídìí láti gbé ẹbọ, kí gbogbo wa nídìí láti ra arú ìkòkò dúdú yìí, ká dẹ̀ gbé ẹbọ ní kọ̀ọ̀kan. Ẹ sọ bí tá a máa gbé ẹbọ yẹn sí. Where are we going to put the ẹbọ? Níbo ló fẹ́ gba ẹbọ wa? Èrò Redemption Camp nìkan, tó bá gbé ẹbọ kọ̀ọ̀kan wá, tó bá gbé sílẹ̀, gbogbo ẹ tó wà lẹ́kọ̀ọ́ bóyá lẹ́rìí bí rìn sí, torí gbàtẹ́ bọ́ bá ti ń lọ sí millions. Ọlọ́run tó mọ àná láti òní, Ọlọ́run tó mọ òpin láti ìbẹ̀rẹ̀, ó wá ṣe ètò. Ìdí nìyí tó fi jẹ́ wípé one needs to be out of spiritual sanity kó tó sọ pé òun ò ní gba Jésù. I am telling you, Jesus has been given us as ètùtù. Ètùtù ní Kristi. Ẹ̀ẹ́rí gbọ́ bẹ́ẹ̀ ni, ètùtù ẹbọ ni Ọlọ́run fi Kristi rú, torí Ọlọ́run mọ̀ pé ayé yìí ò ṣe.
Inú mi dùn pé ẹ ti gbọ́ gbogbo àlàyé tí màmá chọ́ọ̀chì sọ. Màmá chọ́ọ̀chì ní níbi tí àwọn pọ̀ dé, tí gbogbo Redeem bá gbé irú ẹbọ yẹn, tó yẹ pé lóòótọ́ ni kinní yẹn wà, tí gbogbo Redeem bá gbé ẹbọ yẹn, ibo wọ́n fẹ́ gbé sí? Pé tí gbogbo Kìrìsìtẹ́nì pátá tán lọ chọ́ọ̀chì lónìí Sunday yìí, tán bá gbé ẹbọ, níbo wọ́n ó gbé sí? Mo wá rẹ́rìn, ẹ̀rín pa mí gan-an. Ọ̀rọ̀ ìtàbùkù bá àwọn baba ńlá wa ni pé wọn ò tó yanjú nǹkan kan. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ìyá ṣọ́ọ̀ṣì gan pé wọ́n sọ jáde. Ibẹ̀ lẹ́tì wá gbọ́ eléyìí tó ṣe pàtàkì fẹ́yìn náà, àtẹ̀yìn tẹ́ gbọ́, àtẹ̀yìn tẹ́ sọ. Mo fẹ́ kẹ́ lọ di nǹkan kan múlẹ̀ nìyí. Òyìnbó máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní common sense is not for common people. Níbi tí oríire máa wà, èyàn pọ̀ ń bẹ̀. Mo fẹ́ kẹ́ lọ dìímú lẹ́nìí. Gbogbo ibi tẹ́ ti rí nǹkan pàtàkì láyé, èèyàn ò pọ̀ ń bẹ̀. Ẹ má bínú sí ìjàre. Níbi tí ẹ bá ti rí tẹ́rù pọ̀, kì í sábà sí nǹkan tí máa dùn níbẹ̀. Òdodo ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu mi lénìí. Ó korò létí, ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ ni. Òdodo ọ̀rọ̀ kì í dùn. Àwọn tí wọ́n ṣàgbékalẹ̀ gbogbo àwọn ìrìn àjò wọ̀nyí tẹ̀ ń wò yìí, àwa táyé òde òní là ń expose ẹ̀ síta, tá a fẹ́ ká yé orí pé wọ́n tàn wá kúrò nídìí ẹ̀ ní o, ibi tọ́ náà wà rèé o. Àwa tòde òní ni. Àwọn tíjọ́ wọn tiẹ̀ fẹ́ káwọn èèyàn mọ̀. Látijọ́ wọ́n kàn máa tọ́ka pé bàbá àwọn lọ́la ẹ̀kọ́ nìkan náà ló mọ àwọn kinní yẹn, èrò sì máa ọ̀rọ̀ wá sọ́dọ̀ àwa máa ń tán wá wá.
Bó ṣe rí látijọ́ nìyẹn nílẹ̀ Yorùbá. Lẹ́ẹ̀mọ̀ rí orúkọ ọlọ́lá ńlá kan láti ìlú kan tó lámìláká, yóò kàn déédéé láwọ̀ lóyún wá, tí ó wàá ká àgbàlagbà kan mọ́lé. Tí màá bá lẹ̀ ṣe tán, ẹ̀ máa rí mẹ́gbẹ̀ẹ́ gbogbo ẹ̀ yóò dẹ̀ lọ. Bí mo ṣe dúró yìí tí mo rí kónkóló yìí, mo mọ iye governors tí mo ti bá pàdé ní láwọn àyè kan tá a gbọ́dọ̀ sọ̀rọ̀. Bí mo ṣe rí kónkóló yìí, mo mọ iye minister tí mo ti bá pàdé, mo mọ iye èèyàn lámìláká lórílẹ̀‐èdè yìí, mo mọ pásítọ̀ jàǹkànjàǹkàn, àwọn àfa alágbàgbàgbàgbà tí mo ti bá pàdé láwọn ibi tá a ti gbọ́dọ̀ sọ̀rọ̀. Àwọn ẹbọ tẹ́yìn tán lé kalẹ̀ lọ ní gàdọ̀ níjọ́ ní tẹ́yìn rí wọn tí Saheed Shittu fi hàn wọn, púpọ̀ nínú ẹ̀ làáfàá ni àti pásítọ̀ àtàwọn tẹ̀jọ́ lọ ṣọ́ọ̀ṣì, àwọn tí wọ́n mọ̀nà tí wọ́n lè tọ̀ láti rí ire wọn gbà. Púpọ̀ nínú wọn lọ ní tẹ̀rí tẹ́gbẹ́ sí oríta wọn, ṣùgbọ́n wọn yìí fowó kó èèyàn sí. Problem tó wà ń bẹ tí ò jẹ́ ẹ̀ mọ̀ nù, bóyá ti president Nàìjíríà gan bẹ́ẹ̀ ń bẹ̀ ṣe é mọ̀, bóyá ti governor Lagos State ń bẹ́ẹ̀ ń bẹ̀ ṣe é mọ̀, bóyá governor Ọ̀yọ́ gan bóyá bẹ́ẹ̀ ló gbé tiẹ̀ wá sẹ́yìn mọ̀ bọ́ ẹ̀ lè mọ̀ láéláé, nítorí pé má jàyàn láfàwọ́dá ìtàn pè láwọnú wíwo lẹ́nu awo máa wo. Wíwo báyìí lẹ́nu awo máa wo. Gbogbo táwo bá rí, gbogbo tó dó bá dé kì í ríta mọ́. Òun ni wọ́n fàwọ́ dá. Ìtàn pè ní awo lédè Yorùbá nù, ní tó wo tí ò gbọdọ̀ hàn síta, tó pamọ́. Ṣùgbọ́n kò yẹ pọ̀lọpọ̀. Ẹ lọ pé ṣé gbogbo ẹ̀yin tẹ́ wọ́n lọ ṣọ́ọ̀ṣì gọ̀ọ̀rọ̀ lọ́dọ̀ Adébóyè, ṣé gbogbo yín lẹ̀ ń rówó lé yín san? Ṣé gbogbo yín lẹ̀ ń rí oúnjẹ àárọ̀ jẹ àjẹdálẹ́? Ṣé gbogbo ẹ̀yin tẹ́ lọ sọ́dọ̀ Pásítọ̀ David Oyedepo, ṣé gbogbo yín láyé yín nítumọ̀? Ṣé gbogbo yín lẹ̀ ń rí apá yẹn fandálé bàbá tó bí yín lọ́mọ? Ṣùgbọ́n kò sẹ́ni tí ó bá yín sòdodo ọ̀rọ̀, nítorí pé ibi tí wọ́n kírètì máìndì yín sí, ibẹ̀ ni gbogbo yín tọ̀. Àwọn tí wọ́n ń rí ọ̀nà gbà níbi ò ní fi hàn yín láéláé, tó rárá àjọ yín ni kò ní sọ. Lọ́dún kan, ọ̀rẹ́ mi kan bẹ tí n bá mẹ́sàn orúkọ àwọn yòókù tí wọ́n pe alágbà ọ̀rọ̀ lágbájá mo fi ń sọ̀rọ̀ bọ́ mi ìfẹ́ dárúkọ ẹ̀. Mùsùlùmí ni, ó wá lọ join Kìrìsìtẹ́nì. Ó join Kìrìsìtẹ́nì. Ọlọ́run tẹ̀lé ti jí ọwọ́ ẹ̀ sókè ní láìfẹ́ ẹ̀ tó ti fẹ́ yàwó méje, ó ra Cherokee Jeep tí ń lò ń gbà yẹn. Gbogbo àtàwọn àṣẹ ẹ̀dẹ́kọ̀ òun ti ń gun Cherokee Jeep. Kí ni mo fẹ́ fàyọ ní ọ̀rọ̀ ẹ ni pé nígbà tó di along the line kan tó rí i pé gbogbo kan jọ́ kan ní gbogbo ẹ̀ bá tó dá páro, mi fi yọ, mo fọlọ́ọ̀bá tó dá ayé búra wà láì mi fi yọ, yóò wá tún mọ́ wá sọ́dọ̀ òru wa báyà wá táàtẹ̀ ẹ̀ sí ìrẹsẹ̀ wa lè wípé bó ni òun ò tí ì jẹ kankan látàárọ̀ kò tẹ̀ wá sóun bẹ́ẹ̀ bó láyé òun. Ah, mo dẹ̀ ti join Christianity, ń lọ church lójoojúmọ́. Ó ní pásítọ̀ kan tó lámìlaka tí ì gbọ́dọ̀ dárúkọ ẹ̀. Àṣírí yín bẹ, ẹpọn yín bẹ lọ́wọ́ wa, kan gbọ́dọ̀ sọ̀rọ̀ ni. Tá a bá sọ̀rọ̀ nǹkan ó bàjẹ́, but ìtàn pè láwọ àwa ò ní sọ láéláé. Dẹ́ nítorí pé àwọn tá à ń sọ yìí náà Yorùbá bíi tiwa ni wọ́n, á gbọ́dọ̀ sọ. Gbogbo yín tẹ̀ ń kó against nǹkan ṣẹ̀dálẹ̀, àjọjọ ní nǹkan ṣẹ̀dálẹ̀ yìí ni, a gbọ́dọ̀ ló láburú against yín, torí èèwọ̀ ni, ìbúra ti wà lórí rẹ̀. Bí ẹni tó múlẹ̀ tó para rẹ̀ ní OPC tó fòdùdú àmúlẹ̀ tán tí wọ́n lọ yìnbọn sí Yorùbá ẹgbẹ́ rẹ̀, ọ̀ tí màá pélé ó padà mú wọn náà torí tó fi múlẹ̀ ni. Ìdí nìyẹn tó jẹ́ ká máa wò yín ràn pé ńjọ́ kan yóò yé yín, bí ó sì yé yín kò kàn wá. Àwa ò tí ẹ̀ gbàdúrà kó yé yín, ká má bàa pọ̀ mbẹ̀, kó lè jẹ́ pé àwa péréte náà láà máa gbádùn ẹ̀. Torí tẹ́ ẹ bá tún dé gọ̀rọ̀gọ̀rọ̀ wá sọ́dọ̀ wa, ẹ̀ da gbogbo ẹ̀rú mọ́ wa lọ́wọ́, ló jẹ́ àmọ́ wò yín ràn. Eléyìí tá à ń ṣèkéde rẹ̀ tẹ́lẹ̀ pé ọdún ìjọba yẹn lọ́jọ́ ọdún èṣù, ìjọba yẹn lọ́jọ́ ọjọ́ a fẹ́ kí gbogbo yín náà ó lè jàǹfààní ni. Ṣùgbọ́n kò nídìí, ẹ jẹ́ kẹ́yìn náà ó dààmú kẹ́ mọ ibi tẹ́ tọ̀ lọ. Wọn lẹ́ni tẹ́gùn bá gbó lẹ́sẹ̀ ní ó ṣe lákàlákà lọ́ba lábẹ́. Ẹ jẹ́ kẹ́gùn kọ́kọ́ gún yín ná kẹ́ mọ ibi tẹ́ gbégbà. Òdodo ọ̀rọ̀ mo sọ fún ilé nìyí. Mo ti sọ láìmọ̀ ìgbà lórí kan ní àwọn tó bá tẹ̀lé mi dáadáa ó mọ ohun tí ń sọ lẹ́nu. Kì í ṣe story, kì í ṣe àròbájọ. Àwa wá ìrìn àjò títí títí ká tó débi tá a dé yìí ni.
Tá a bá tú pẹ̀pẹ́ ọ̀rọ̀ kalẹ̀, èmi ẹ̀ gbé báìbù dání báyìí, ẹ̀ dẹ̀ lọ lẹ̀ sínú ná, wọ́n fi dì sí, wọ́n fi da ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ yẹn rú. Ẹ̀ mọ ilé tó ti túká pẹ̀lú àwọn irọ́ tí ò exist, tó yẹ pé at the end of the day, gbogbo solution yẹ àpàdà wá sọ́dọ̀ àwọn tí ń ṣe tìbílẹ̀. Bẹ́ẹ̀ làwọn àfa mélòó wọn ló mọ tíra tíra tẹ̀mí gán dín lọ́wọ́, mélòó àfa ló mọ̀? Gbogbo wọn, oògùn oògùn ní gbogbo wọn ń kọ́ kiri lórí àjọ àwọn àgàtà àdó ìwà. Mélòó wọn ló mọ̀? Mélòó? Mo lè sọ́ta gbangba àdúgbò mi, mo mọ iye àfa tí ń wọlé wá bá mi lójoojúmọ́, mo mọ iye wọn tí wọ́n máa bẹ̀ mí lọ́sàn-án lóru. Èmi tí mo dúró, mò ń sọ̀rọ̀ fún yín, kì í sọ pé mo fẹ́ bá àwọn ló kọjá. Mo ṣe mọ iye wòlíì tí wọ́n ń bá mi tẹ́gbẹ́ tí bá gbé nǹkan dání, wọ́n máa sáré gbà ní pé nítorí pé wọ́n fẹ́ gbà nǹkan lọ́wọ́ mi. Kì í ṣe pé nítorí oúnjẹ àbí owó, wọ́n fẹ́ gbà nǹkan táwọn àpò tó gbangba sùn lọ́yẹ́ lọ́wọ́ orúwa. Àfi yangàn, àfi mi fi ṣe, mi fi pawó jẹun o. Mo máa ń sọ fún gbogbo yín gbogbo gbà tẹ bá rí mi tí màá jó nǹkan tí mo ń ṣe ètò, mi ò fi pawó jẹun, mi ò fi jẹun. Iṣẹ́ tí mo ń ṣe jẹun ọ̀tọ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run fún mi lẹ́bùn rẹ̀. Ibi tí mo ti jáde, bàbá mi ọdẹ ni. Ibi tí mo dé ìdáná, èmi náà dẹ́nà orí àdààmú ká tó ra àwọn nǹkan yẹn kó jọ ní. Nígbà yẹn tẹ́lẹ̀ bá gba salary mi, ó ní tí mo fi ń ṣe, màá máa fi struggle kiri láti gba ìmọ̀ lọ́dọ̀ àwọn àgbàlagbà káàkiri nílẹ̀ Yorùbá. Arìn aráṣírí yín gan, torí ẹ̀ mo ti máa ń sọ pé tá a bá tú àṣírí jáde, ẹlòmíì ò ní débi tí ń lọ mọ́, kò ní lọ bẹ̀ mọ́. Ṣùgbọ́n àwa ò ní sọ, torí wíwo báyìí lẹ́nu àwọn máa wo, àní sọ jáde. Ọ̀rẹ́ mi yẹn, nígbà tí wàhálà yẹn wá pọ̀, mo ní àfa àtàpà kan lágége. Àfa àtàpà yẹn táwọn àtàpà gùdù sí jù, ẹ jẹ́ sọ fún yín lẹ́nìí, ọ̀rọ̀ ló bọ́rọ̀ wá, mo fẹ́ fi kọ́ yín lẹ́kọ̀ọ́ ni. Àwọn àtàpà wọ́n mọ ìzábì wò tí wọ́n mọ wo ìsàlú ọ̀run, wọ́n mọ wo ìsàlú ayé sísàlú ọ̀run, níbi táwọn tápà gùdù dé níbi yẹ̀pẹ̀ wíwò. Mo wá júwe àfa yẹn fún pé lọ bá a, yóò ṣe báyìí báyìí fún ọ. Ó wá débẹ̀, àfa yẹn wá lu ìzábì fún. Àfa yẹn wá rí nǹkan kan nínú ọ̀rọ̀ rẹ̀ pé, ah, kí ló dé tó ń dààmú? Kò yẹ kó dààmú náà. Àsìkò báyìí yẹ kí nǹkan báyìí ti rí báyìí, àsìkò báyìí yẹ kí nǹkan báyìí ti rí báyìí. Ó ní lóòótọ́ ni, bó kí ló dé? Níbo lọ wà? Kí ni àwọn nǹkan tó ń ṣe? Ọ yìí wẹ àwẹ̀nù, ọ yìí ṣe àṣà àṣejẹ ni. Ó ní òun èyí ṣe torí ṣọ́ọ̀ṣì lòun lọ. Ṣọ́ọ̀ṣì bó lọ ń lọ? Ó ní sẹ̀lẹ̀ sẹ̀lẹ̀ ní à. Ó yà àwọn sẹ̀lẹ̀ yìí wọ́n ẹ̀rọ pa, kí ló dé sáyé rẹ̀ wá ní báyìí? Ló bá ṣàlàyé ara rẹ̀. Àfààní wá rí pé ọ̀gá yín gan tó ní ṣọ́ọ̀ṣì yín ṣe kúrò lọ́dọ̀ mi ni. Ọ̀gá rẹ̀ tó ní ṣọ́ọ̀ṣì tó ń lọ tó níwọ̀ ní kíní rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́dọ̀ mi ní ìsín ní ìsín ní ìsín ni. Àfáà yẹn sọ fún ọ̀rẹ́ tiwa yẹn, ọ̀rẹ́ wa yẹn wá wò pé àfáà ó ní kò believe. Níjọ́ tó wá, bàbá yẹn wá ní kó wá gba nǹkan. Ìjọ yẹn ni wòlíì yẹn wá. Tí wòlíì yẹn bá ti wá, wọ́n wo ta, wọ́n clear gbogbo inú ilé wọn, ní jẹ́ kí anybody rí tó fi wọlé. Ẹ̀yìn kò lè nígbà wọlé. Kẹmọ ibi táṣìírí wọn ti ń bò, táwọn ó dé ta tí wọ́n máa create mind ẹ̀yin wípé irọ́ là ń gbé kiri, pé dọ̀tí làwa ń kó kiri. Kẹlẹ́ mọ̀ pàjọjọ́ ṣe dọ̀tí ni. Púpọ̀ nú àwọn wòlíì yìí tẹ́yìn gbẹ́kẹ̀lé yìí, tẹ́ ẹ sọ di dádì, àjọjọ́ ń ṣe dọ̀tí ni. Tẹ́yìn bá pè ní dọ̀tí, àwọn ọmọ ní dọ̀tí, ẹ̀yin lẹ rí bí dọ̀tí. Wọ́n wá kóra wọn wọlé. Akeem wá yọjú lójú wíńdò, ó fẹ́ lọ rí àáfà. Làáfà bá rí Akeem bó ṣe rí, ó wòlíì rẹ̀ sì wà lọ́dọ̀ wọn. Ah, ọkùnrin rèé, ọ̀gá rẹ̀ sì lójókòó yìí. Ó bá jáde, ó ní kí wọ́n má jẹ́ wọlé. Nàbà block wòlíì òkúkú mọ̀ pé Akeem ni, ṣùgbọ́n bàbá yìí tó ti júwe ara ẹ̀, bàbá ti mọ̀ pé ọmọ ara wọn kò dẹ̀ fẹ́ kí wọ́n ọmọ ìjọ ní kò gbọ́dọ̀ rí pásítọ̀ yìí, ló wá dá dúró síta. Nígbà tí pásítọ̀ ṣe tán dáadáa, wọ́n wá lọ, ó wá wọlé ni Akeem wá sọ fún bàbá pé mọ́tò tó wà sálẹ̀ yẹn, ẹni tó pààkì ẹ̀, òun mọ mọ́tò yẹn dáadáa, pé kódà níjọ wọn ra mọ́tò yẹn, àwọn jọjọ lọ gbé ni. Àfa wa dákẹ́. Àfa wa ní ọkọ mo sọ̀rọ̀ kan fún ọjọ́ òní tí mo ní pásítọ̀ yín ọ̀dọ̀ mi ní máa wá.
Jẹ́ ń sọ tòótọ́ ọ̀rọ̀ fún ọ. Òun ni ó ṣe kú lọ́dọ̀ mi ni. Èmi mo ní ká má jọ wọlé, kó má bàa rí, kó náà má bàa rí ọ, kó má dàbí pé mo búùkù ẹ̀yin méjì papọ̀ kẹ́lẹ́ bá ríra yín. Sọ tìrí báyìí, ìtàn pè láwo nu. Òun tó jẹ́ tápà ní tó wá jẹ́ pé Yorùbá ló bá handle situation yẹn, ẹ̀ tí ẹ̀ ní mọ̀ láéláé, torí yóò kàn máa yín mú sẹ́yìn méjèèjì ni, torí ó mọ̀ pé ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ná ọ̀dọ̀ òun, kò ní sọ. Ẹni tí pásítọ̀ dẹ̀ mọ̀ dáadáa ni, tí pásítọ̀ bá rí pásítọ̀, kò ní wábẹ̀ yẹn mọ́ pé í lágbájá ẹlẹ́nu ni ó lẹ́nu. Ẹni tí mo sọ ẹlẹ́nu gan yóò sọ kan lójú pé nígbà àjọjọ́ lọ́jà ṣe jẹ́ lọ́dọ̀ bàbá tápà ni, yóò sọ kan lójú náà fi tú ọ̀rọ̀ yẹn ká níjọ́ náà lọ́hùn. Ẹ wò mí, mélòó mélòó la fẹ́ kà? Mélòó mélòó, mélòó mélòó làwọn tá a dún ìfẹ́ kà? Mo sọ káàkiri, mo sọ fún everybody, alárìnká èèyàn là wa, kò síbi tá a jẹ sí nílẹ̀ Yorùbá tá a ti dún yìí. Mo lè má lọ lóyìnbó rí o, ṣùgbọ́n kò síbi tí ì jẹ sí ilẹ̀ Yorùbá tá bí mi sí. Èmi mọ̀, mo mọ̀ dojú, kò síbi tí mi mọ̀. Tọ́lẹ̀ tẹ́lẹ̀ kan máa ń sọ kékeré kan, màá kàn máa rẹ́rìn ni, màá kàn máa rẹ́rìn bí ìgbà tí ì mọ̀. A rí lẹ̀kùn tí ń ṣí sínú títí síta, gbogbo ẹ̀ la rí. Láti wá mọ́ mẹ́rin máa sọ pé tí gbogbo yín ààbẹ̀ Ọlọ́run, tí gbogbo yín ó yà sídìí rẹ̀. Ọlọ́run ọba tó dá ayé òun ọ̀run, Elédùmarè ọba tó ṣẹ̀dálẹ̀ wá sílẹ̀ Yorùbá, kò ní jẹ́ ká yà síbẹ̀ sẹ́, ẹ̀ ní yà síbẹ̀. Mo tó sọ lónìí, tàṣẹtàṣẹ lòòrùn máa fi yọ, tàṣẹtàṣẹ lòòrùn ó fi wọ̀. Tí eyín bá gé ẹran, òun fànà fún òfà ni, dandan ni. Gbogbo ohun tá a bá sọ lónìí, àròrọ̀ mọ́. Gbogbo yín ò ní yà sídìí rẹ̀ láéláé. Nígbà bá tẹ́ dáadáa, tara yín tara tù yín, torí ẹni tí abẹ́ o tí ẹ̀gún ò bá gún lẹ́sẹ̀ ò ní ṣe lákàlàkà lọ́ba lábẹ́. Ẹ ní mọ iyì tí Ọlọ́run ṣe fún yín nílẹ̀ Yorùbá. Ó dijọ́ tí wàhálà yín bá pọ̀ púpọ̀ ní yín, àmọ́ iye tí ń tọrọ kiri tá a máa rí tí wọ́n tó ní rówó lẹ́sàn tí bí kẹta ń bá àwọn pásítọ̀ yín jà sí nì. Àwọn ò máa fowó tí wọ́n àwọn òye ra jet, wọ́n fowó títí ra jet, wọ́n fi ń kọ́lé kiri fáwọn ọmọ tí wọ́n nílùú òyìnbó. Àwọn ọmọ tí yóò rówó skul san adẹ́nrí torí àwọn arìnrìn bí gbàtẹ́ ń bọ ọjọ́ ọ̀la àwọn èèyàn wá jẹ́ pẹ̀lú rọ́. Ẹ jẹ́ wọ́n concentrate lórí ntọ́lọ́ yàn mọ́ wọn látòdì ọ̀run, ẹ jẹ́ wọ́n máa tẹ̀lé yín kiri pẹ̀lú rọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lódodo lọ́lọ́run tí ń bẹ lókè bá wà, mo mọ̀ pé ńjọ́ kan àṣírí yín ó tú. Gbogbo ẹ̀yin ògbìlẹ̀ jẹ́ ó tafà sókè yìí ló borí tẹ́ ń ta àwọn èèyàn sínú ìdààmú ayé. Púpọ̀ nínú yín láàárín tí ò rówó lé san, púpọ̀ nínú yín ní ò rówó skul rán ọmọ ẹ̀, táwọn pásítọ̀ ti gba gbogbo owó yín tán. Salary, wọ́n san salary end of the year ní next week yìí sìn. Mo mọ iye yẹn tí ó kọ salary rẹ̀ lọ sí, tí ó kó 10% ẹ̀ lọ sí church. Ẹ wá ní àwọn pásítọ̀ ní lówó, ẹ wá ní wọn ò ní lówó, ẹ wá ń fọlá wọn tọrọ. Ìwọ tí wọn ò ní ṣọ́ọ̀ṣì tó ọ̀dà ṣọ́ọ̀ṣì tiẹ̀ lẹ̀, ibi tó yẹ kí wọ́n rìn sí, kí wọ́n náà ti rán náà tiẹ̀ rìn, wọn jẹ́ ọrìn bẹ̀. Sọ rò pé ojúbọ̀rọ̀ nìyẹn máa fi jẹ́yàn láyé ni? Ẹ rò pé ojúbọ̀rọ̀ ni? Ọ̀rẹ́ ni ṣiṣẹ́ lẹ̀ fún ọ, ìwọ náà tún rọ́nà rìn. Bàbá rẹ àti ìyá rẹ ò mọ̀nà, wọ́n tó sì kú ni. Ìwọ náà wá akúrẹ̀ tẹ̀ ní ọ, ọ̀wá ń tẹ̀lé pásítọ̀ kan kiri. Ọmọ pé wọ́n padà fi ohun tí wọ́n bá rí àágùn rẹ, wọ́n padà fi tó lé tí wọ́n ní. Kò yé yín, yóò pẹ́ kó tó yé yín, yóò pẹ́. Ẹ lọ́wọ́ àwọn tó ní gbogbo ẹbọ tẹ́ ń wò, ẹ lọ́wọ́ bẹ apálẹ̀ orúkọ wọn mọ́ ni. Gbogbo yóò ní rọrùn sùn, ẹ ní rọrùn sùn tẹ́ ẹ bá mọ orúkọ àwọn tó lẹ́bọ tí wọ́n kó kalẹ̀ lẹ́nu. Tí pásítọ̀ ń bẹ́ńbẹ́, tí wòlíì ń bẹ́ńbẹ́, tí pẹ́sidẹ̀ntì ń bẹ́ńbẹ́, tí gọ́fúnà ń bẹ́ńbẹ́, gbogbo àwọn tí ń rí ayé lò, tí ń rí gbà lò lọ́wọ́ lónìí. Àwọn tí ń rí gbà lò lọ́wọ́ lónìí, èyí tẹ́ ẹ̀ rí gbà lọ́wọ́ òní fọ̀nà bẹ̀ hàn yín, nítorí pé wọ́n mọ̀ pé orí yín ti dọ́ta ẹ̀dá kankan mọ̀. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ nínú ètò ilé ní kó má bàa pọ̀ jù. Ọ̀rẹ́ ètò kan bẹ tá à ń pò pọ̀ lọ́wọ́, tá à ń mú bọ̀ títí tá a fi máa pàdé lórí ìkànnì yìí, lórí àkọ́tún ètò yìí lẹ́ẹ̀kan sí. Èmi ti ń tòótọ́, bàbá àṣà.